Iná lálálá ní Balógun, Ọlọ́run o! Iléeṣẹ́ kan tí a mọ̀ sí Great Nigeria Insurance tó wà ní Martin Street ní Balógun mà ló gbaná o. Láti bíi wákàtí 10 sẹ́yìn ní iná yìí ti ń jó lálaalà, tí àwọn panápaná sì ti ń gbìyànjú tí wọn ò rí pa. Bí a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ilé bíi mélòó kan tó fara gbé iléeṣẹ́ yìí ló ti múná o. Mọ́ṣáláṣí kan tó súnmọ́ iléeṣẹ́ yìí ti jó o. Bẹ́ẹ̀ náà ni ṣọ́ọ̀ṣì kan náà tó súnmọ́ iléeṣẹ́ yìí ti jó. Kò tó wá ṣèyún nìkan, àwọn kọ̀ọ̀kan tí ilé wọn súnmọ́ iléeṣẹ́ yìí náà wọ́n ti farapa nínú ìjàmbá yìí o. Kọ́lọ́run ṣàánú. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n nígbà tí iná yìí ti ń jó láti bí wákàtí 10, gbogbo àwọn olùgbé àgbègbè náà ò lè sùn, wọn ò lè wo. Àfi kí Ọlọ́run dákun dábọ̀ o, kó má fi ohun tá a rò ba ohun tá à ń rò jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ronú ohun tí yóò jẹ lónìí ọjọ́ Kérésì o, láì mọ̀ pé iná ni yóò da gbogbo èrò wọn rú. Ọlọ́run ṣàánú wa o, má jẹ́ kó ohun tí a rò ba ohun tá à ń rò jẹ́ o. Di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, iná náà ṣì ń jó lọ́wọ́lọ́wọ́ o. Ìṣẹ̀lẹ̀ òní, ọjọ́ 25 oṣù kejìlá ọdún 2025 là ń sọ yìí o. Kọ́lọ́run wá ṣàánú wa. Àwọn panápaná àtàwọn LASTMA àti gbogbo àwọn elétò ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí bí a ṣe ń sọ̀rọ̀ yìí láti lè rí i pé wọ́n rí ẹ̀yìn náà. Iná náà ṣì ń jó lọ́wọ́lọ́wọ́ di bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Ha, ó ga.